Mo kí gbogbo wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé àti lágbàlagbà ní gbogbo bí tí ẹ ti ní àǹfààní láti máa wò mí. Fídíò yìí, mo fẹ́ kẹ́ ẹ wò ó, mo fẹ́ kẹ́ ẹ wò ó, kẹ́ wá bá mi share sí gbogbo àwọn tí wọ́n sọ pé àfilá àfilá Nàìjíríà yìí náà wọ́n fẹ́ bá lọ. Mo fẹ́ kẹ́ ẹ share kó kan gbogbo wọn lára. Gbogbo ẹni tó sì nígbàgbọ́ pé Nàìjíríà ìlú àwọn ni, orílẹ̀-èdè àwọn ni, tí wọn ò tí ì gbàgbọ́ wípé Nàìjíríà ìlú àfẹ̀míṣòfò. Gbogbo àwọn tí wọn ti gbàgbọ́ wípé Nàìjíríà ìlú àfẹ̀míṣòfò, ìlú àfàkókò ṣòfò, ìlú àfògo ṣòfò ní Nàìjíríà jẹ́, ìlú tó ń pa ògo mọ́ àwọn ọmọ ológo lára ní Nàìjíríà jẹ́. Fídíò tí mo fẹ́ kẹ́ wò yìí, tẹ́ ẹ bá wo fídíò náà, ẹ ó rí i pé tó bá jẹ́ wípé Fúlàní kan wà lára àwọn ọmọ yẹn, nǹkan tó ṣẹlẹ̀ sí wọn yẹn ò ní ṣẹlẹ̀ sí wọn. Àwọn ọmọ yẹn sọ pé odidi ọdún 10 náà wọ́n fi ṣe course tó yẹ kó fi ọdún 4 ṣe. Ọdún 4, ọdún 4 ló yẹ kó fi ṣe course yẹn. Kódà ọdún 3 ni course yẹn. Wọ́n yẹ kó ṣe bóyá practical bí exam, kó dẹ̀ padà wá sí Nàìjíríà láti wá serve, láti wá ṣe, láti wá bẹ̀rẹ̀ iṣẹ́. Ṣùgbọ́n wọ́n ti fi ọdún 10 ṣe course yẹn. Ẹ wo odidi ọdún tó fi ṣòfò fúnra wọn. Ó dáa náà, wọ́n tún wá dé embassy tó yẹ kó jẹ́ the last hope of any citizen of any country. Gbogbo bí tí countries wà all over the world, when your citizen go to the embassy, they expect to get a support, a solution to whatever the problem is. Tí wọn bá ní solution yẹn lọ́wọ́, wọ́n á recommend nǹkan bá tẹ́ máa ṣe fún yín. Àwọn ilé wọn tiẹ̀ jẹ́ kán súnmọ́ ibi tẹ́ embassy wà rárá. Wọ́n send àwọn oníṣẹ́ ààbò sí wọn ni, wọ́n send àwọn ọlọ́pàá sí wọn kọ́ lọ send wọn back, just because they are not Fulanis, just because they are Nigerians, just because they are Nigerians. Mo fẹ́ jẹ́ kí n fún yín láyè kẹ́ lọ wo fídíò náà, kẹ́yìn náà wá mọ̀ wípé Nigeria is not meant for you.
The advice from your embassy. So please don't shout.
So you go and talk to the embassy. You tell them now that the Nigerians here, they want to come to the embassy.
Wait, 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 wait. The video. So Kuya, the Nigerian embassy doesn't want us to meet them.
Yes, that is advice.
So the Nigerian embassy has denied us, Kuya.
Yeah.
No.
Okay.
Your embassy,
Just not
Okay.
your own embassy denied you.
No.
You call the embassy.
You call the embassy.
You call the embassy.
You call the embassy.
They don't want, yes.
Yeah, we call already.
What's your name? What's your name? So you are telling us that the Nigerian embassy have denied its citizens, right?
Yes.
No, video him, video him.
Video you, sir.
Video both of us. He is telling us we are cadets sponsored by the Nigerian NIMASA, and now they are telling us that the Nigerian embassy has denied us in a foreign land. NIMASA is not replying us. We are the embassy. Now the security is stopping us. You can see the security guys have blocked us. You can see our colleagues. We are all here. They have stopped us from going to the embassy to complain our problems and our needs at the embassy. So this is good.
We are here. We want to go to our embassy.
What do you want to do?
The embassy asked them not to let us in.
We are here today for a simple demonstration.
I dey tell you as e be, I know my limits.
We are going to our own embassy, and now our embassy have instructed the security to stop us here, that we are not allowed to go to our own embassy when we have a challenge.
I know my limits. Nation
Eh?
security they are holding us now. Video them.
Now the Philippine security is holding us to go to our own embassy, Nigerian embassy, because it is our embassy that have given them the right and have instruction that we should not be allowed. How can I not be allowed to go to my embassy when I have a challenge? And I want to use this medium to pour out the challenge we are facing here. 10 years ago, we were sent to the Philippines to study marine engineering and marine transportation under a NIMASA NSDP scholarship. 10 years ago, and this is a scholarship that was supposed to last for 4 years. 3 years in school, 1 year in the ship, then I come back to write my exam and finish it. But this has stayed long for 10 good years. I have wasted my life, my 10 years of my life, and many of my colleagues also in this same program. Now, finally, we are here for the last lap that we will get our license and go back to Nigeria. But yet,
Wọ́n ti ń sọ fún yín, ó dàbí ẹ̀wàdà, ó dàbí eré, àmọ́ ọ̀pọ̀lọpọ̀ yín ò fẹ́ gbà, ẹ ò fẹ́ gbọ́. Ẹ̀yin sọ pé Tinubu ló máa ṣe, Peter Obi ló máa ṣe, ẹnìkan ló máa ṣe, ẹnìkan ni ò lè ṣe. Nobody will do it. Ẹ jẹ́ kí n bi yín lè béèrè kan. Gbogbo ẹ̀yin tẹ̀ sọ pé Peter Obi ló máa ṣe, Tinubu ló máa ṣe, tó Bá di 2023, tí Tinubu bá wọlé tó di president, àbí Peter Obi wọlé tó di president, constitution wo ló máa lò? Which constitution are they going to use? Both Peter Obi or Tinubu or anyone who becomes the president or Atiku, which constitution are they going to use when everybody knows already that the constitution of Nigeria is the problem of that country? À ń sọ pé kẹjẹ ká pín Nàìjíríà, kó ní kálukú lọ bring up with new, ká lọ come up with new constitution tá a máa fi ṣètò ìjọba wa fúnra wa, tó máa jẹ́ kí ìlú dẹ̀ wá lọ́rùn, tó máa jẹ́ ká ayé dẹ̀ wá lọ́rùn, tó máa jẹ́ ká rí ògo wa lò. Ẹni no, ẹni Tinubu kan ló máa ṣe. Ẹ tún wá jẹ́ kí n bèè lọ́wọ́ ẹ̀yin tẹ́ ẹ sọ pé Tinubu ló máa ṣe. Tí Tinubu bá di president lọ́la, á ṣe mi ò rókúrò, á ṣọdún 4. Tó bá ṣọdún 4 tán, á lò fẹ́ ṣọdún 8, torí constitution yín fàyè gbà nìyẹn. Ok, lẹ́yìn ọdún 8 yẹn, kí ló máa wá kù? Agbára tún padà sí north, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ ṣẹ̀ṣẹ̀ máa tún wá bẹ̀rẹ̀ ní square one again. Ẹ̀yin ò wá wò pé tá a bá ní ká gba òmìnira ń sìn, tá a dá wà as a country. We have many countries in Europe here. Europe lèmi wà yìí. We have a lot of countries in Europe here. Some of them are not even up to 100,000. Some of them are not up to 1 million. Some of them are not up to 5 million. We have more than 50 million Yorubas in Nigeria. Yes, ẹ̀rù ń bà yín láti dá di orílẹ̀-èdè. Kí ló wá ń bà wá lẹ́rù? Ṣé ti pé ẹ̀ lówó ni? Many of these countries táwa wà yìí, Germany tí mo wà yìí, Germany ò ní natural resource kankan tó ń lò. Many of these countries in Europe, and they are doing very fine. Germany is one of the economy, one of the strongest economy around Europe. Yet they don't have natural resources kankan, but they are doing very fine with their tax. Now ẹ̀yin ẹ wo nǹkan tá a nílẹ̀ Yorùbá, tẹ́rù dẹ̀ ń bọ̀ ọ̀pọ̀lọpọ̀ yín. Ẹni tí àwọn kò dẹ̀ wá sí region kankan tó wà ní Nàìjíríà, ní location tó ń pè ní Nàìjíríà, ní geographical location tó ń pè ní Nàìjíríà, tí Ọlọ́run fún ní títí ẹ̀, àfẹn tó máa sọ pé tòun ò tó nìkan ló kù. Ọlọ́run dá oníkálukú lọ́lá.